Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúwabùkọ́lá aya Kútì ẹ̀bùn sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ni ó wà lórí ètò Kò Sí Mìmì lénìí. Lórí ètò Kò Sí Mìmì lénìí, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú Ọlọ́run wa, fi ìyìn àti ògo fún orúkọ yín. Ẹ̀yin ní gbogbo ògo, ìyìn àti ọpẹ́ yẹ fún. Àwa yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá wa nídè, tí ó kò jẹ́ kí ọ̀tá kó yọ wá. Ògo ní ìforúkọ rẹ̀, ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlẹ̀ àjúbà rẹ. Olúwa, júbà rẹ, a gbé ọ ga, a ṣe ọ́ lọ́ba, fi gbogbo ògo fún ọ, a fi gbogbo ìyìn, a fi ọlá fún ọ, nítorí ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n àánú rẹ pa wá mọ́, àánú rẹ dá wa sí di òní. Ògo ní forúkọ yín bàbá, gbé yín ga Ọlọ́run ìyanu wa. Ògo àti ìyìn ní forúkọ yín, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Lórí ètò lẹ́nìí, Olúwa, ẹ gba gbogbo ògo. Ọ̀rọ̀ náà tí a máa bá àwọn ènìyàn wa sọ, ó bá ti ń gbé tí ọ̀tún wọlé, Olúwa má jẹ́ kó gba tòsì jáde, àti pé lópin gbogbo lẹ́nìí kí gbogbo ògo kó jẹ́ tiyín, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Kí ni a fẹ́ yànnàná lénìí? Ohun tí mo fẹ́ yànnàná lénìí ni pé gba ìran rẹ là, gba ìran rẹ là, save your generation, gba ìran rẹ là, gba ìran rẹ là. Níbo ni a ó ti yọ àkórí Bíbélì wa? Àkórí Bíbélì wa ti èní a ó yọ nínú ìwé àwọn Onídàájọ́ orí 6 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 17. Ìwé Onídàájọ́ orí 6 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 17. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀ máa bá mi bọ̀ bí mi ti ń kà á. Ìwé àwọn Onídàájọ́ ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 17. Ó kà báyìí pé áńgẹ́lì kan sì wá, ó sì jókòó lábẹ́ igi óákù kan tí ó wà ní Ofra, tí ń ṣe ti Joaṣi ọmọ Abieseri. Gídíónì ọmọ rẹ̀ sì ń pakà níbi ìfọ́tí láti fi pamọ́ kúrò lójú àwọn Mídíánì. Áńgẹ́lì Olúwa náà sì farahàn, ó sì wí fún un pé, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, ìwọ ọkùnrin alágbára. Gídíónì sì wí fún un pé, yéè Olúwa mi, ìbá ṣe pé Olúwa wà pẹ̀lú wa, ǹjẹ́ èé ṣe tí gbogbo èyí fi bá wa? Níbo ni gbogbo iṣẹ́ ìyanu rẹ tí àwọn baba wa ti sọ fún wa gbé wà? Wípé Olúwa kò ha mú wa jáde láti Íjíbítì wá? Ṣùgbọ́n nísinsìnyí Olúwa ti kọ̀ wá sílẹ̀, ó sì ti fi wá lé àwọn Mídíánì lọ́wọ́. Olúwa sì wò ó, ó sì wí pé, lọ nínú agbára rẹ yìí, kí ìwọ kí ó gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì. Èmi kò ha rán ọ bí? Ó sì wí fún un pé, yéè Olúwa mi, ọ̀nà wo ni èmi yóò gbà fi gba Ísírẹ́lì là? Kíyèsí, tálákà ni ìdílé mi ní Mànásè, èmi ni ó sì jẹ́ ní ìkẹyìn ní ilé bàbá mi. Olúwa sì wí fún un pé, nítòótọ́ èmi ó wà pẹ̀lú rẹ, ìwọ ó sì kọlu àwọn Mídíánì bí ọkùnrin kan. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, òun sì wí fún un pé, bí ó bá ṣe pé mo rí oore ọ̀fẹ́ gbà ní ojú rẹ, jẹ́ kí àmì kan hàn fún mi pé ìwọ bá mi sọ̀rọ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òwúrọ̀ yìí àbí ní dédé àkókò yìí níbikíbi tí a bá wà. Kí ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Mo sọ wípé gba ìran rẹ là, gba ìran rẹ là. Ìtàn Gídíónì ni a sọ yẹn. Ìtàn Gídíónì ni a kà nínú Bíbélì rẹ̀. Gídíónì jẹ́ ẹni tí ó kéré jù nínú ìran rẹ̀. Nígbà tí àwọn Mídíánì, ogun ni Mídíánì, ogun tí ń pọ́nni lógún jù, ogun búburú ni Mídíánì. A ó gbé yẹ̀wò náà ní àìpẹ́, a ó gbé yẹ̀wò ní láìpẹ́. Mídíánì jẹ́ ogun tí ó kọjú sí àwọn ọmọ Ísírẹ́lì, ogun tí ó máa ń fi àkókò wọn ṣòfò, ó máa ń fi ìlàkàkà wọn ṣòfò, ó máa ń fi ìlágùn wọn, ó máa ń fi ṣòfò. Nígbà tí wọ́n bá gbẹ̀, ní àkókò tí wọ́n bá gbẹ̀, Mídíánì ò ní yọjú, kò ní jáde. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì bá wá fẹ́ kórè ohun tí wọ́n gbẹ̀, ní ogun Mídíánì á wá dìde sí wọn. Àwọn ogun tí ó máa ń jẹ́ kí ènìyàn ṣiṣẹ́ tí kì í jẹ́ kí ènìyàn kí ó jẹ́. Àwọn ogun tí ó máa ń jẹ́ kí ènìyàn lọ sí àjò tí kì í jẹ́ kí ènìyàn mú èrè àjò wálé. Àwọn ogun tí ó máa ń jẹ́ kí ènìyàn ṣe iṣẹ́ ṣùgbọ́n wọ́n á jẹ́ kí ènìyàn ṣe àṣeyọrí, ṣùgbọ́n àṣeyọrí yẹn wọn ò ní jẹ́ kó rí jẹ́ ń bẹ̀. Àwọn ogun Mídíánì nìyẹn. Ọlọ́run á bá ogun Mídíánì nínú ayé mi àti ẹ̀yin olùgbọ́ mi ní orúkọ Jésù. Ọlọ́run, áńgẹ́lì Olúwa wá yọ sí Gídíónì níbi tí ó ti ń fi àwọn èso ohun tí ó rí nínú oko rẹ̀, ó fẹ́ kó pamọ́, kò fẹ́ jẹ́ kí àwọn ará Mídíánì rí, nítorí àwọn ará Mídíánì ogun burúkú ni. Wọ́n á wá jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì ṣiṣẹ́ ní àkókò ìkórè, wọ́n á wá kó èrè àwọn ohun tí wọ́n ti gbẹ̀, tí wọ́n ti jìyà fún, tí wọ́n ti ṣiṣẹ́ fún, wọ́n á wá kó èrè yẹn, wọ́n á kó lọ, wọ́n á kó lọ. Ọlọ́run má jẹ́ kí olè kí ó jà wá.
Bí olè gẹ́gẹ́ ní ogun àwọn ará Mídíánì. Àwọn olè á fi àyè gba ènìyàn láti ṣiṣẹ́ tàbí 419, ẹ já sọ pé 419. Wọ́n á jẹ́ kéèyàn ṣiṣẹ́, wọ́n á jẹ́ kó làkójọ, wọ́n á jẹ́ kó wó pọ̀, wọ́n á sì wá fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ wọ́n á fi wá gba gbogbo ohun tí ènìyàn ṣiṣẹ́ fún, wọ́n á fi gbà á lọ. Ogun Mídíánì ni. Ibi tí Gídíọ́nì tó ti ń pa àwọn kinní yẹn mọ́ kúrò ní ojú àwọn Mídíánì kí wọ́n má bàa rí ní áńgẹ́lì bá yọ sí, ló bá kí ìwọ ọkùnrin takuntakun, ìwọ alágbára, ìwọ igbá, ìwọ àwo, ìwọ ìkòkò bàbá ìsásùn. Mídíánì ní pé èwo tún leléyìí, kí ní èwo ni? Ló bá ní kó lọ kó bóun ló máa gba àwọn èèyàn ẹ̀ là. Gídíọ́nì dáhùn pé ẹ gba àwọn wo là? Ohun kékeré yìí, ẹ̀yà òun ló kéré jù nínú ẹ̀yà ara àwọn ọmọ Ísírẹ́lì, pé ẹ̀yà tí tòun ní ó kéré jù nínú ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀yà Mànásè. Mànásè ni ẹ̀yà tí Gídíọ́nì ti wá. Pé pàápàá jùlọ ilé àwọn gangan gangan, pàápàá ìdílé àwọn gangan ló kéré jù. Àti pé òun gangan gangan tí áńgẹ́lì ń bá sọ̀rọ̀ yìí pàápàá, òun gan ni òun kéré jù nínú ìdílé àwọn. Báwo ló ṣe máa jẹ́ òun tí ó kéré yìí gangan gan ni ó máa gba ilẹ̀ Ísírẹ́lì là? Ah! Áńgẹ́lì dẹ̀ sọ fún pé ó lè kéré lójú o, ṣùgbọ́n ó kù sínú. Nítorí náà ó ní orin kan tí àwọn ìwé máa ń kọ wá ní, bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ní lálá, bèmi tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ní lálá, bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ní lálá, bèmi tilẹ̀ kéré o, èmi lọ́lọ́run ní lálá. Áńgẹ́lì yẹn bá sọ fún pé ó lè kéré o, ṣùgbọ́n ìwọ lọ́lọ́run ńláńlá tó máa tì ọ́ lẹ́yìn. Gídíọ́nì bá dá lóhùn wípé ẹ tó bá rí bẹ́ẹ̀, ìwọ Olúwa tó sọ pé ó wà pẹ̀lú òun, ní kí ló dé tó fi fi àwọn lé àwọn ará Mídíánì lọ́wọ́, tí wọ́n fi ń fìyà jẹ àwọn, tí wọ́n fi ń kó gbogbo àìní àti ohun tí ọrọ̀ tí àwọn ṣiṣẹ́ fún, tí wọ́n fi ń kó lọ? Kí ló dé? Àwọn ìròyìn tí bàbá wa ròyìn nípa ìwọ Ọlọ́run, tó sọ wípé o gbà wọ́n ní oko ẹrú, o mú wọn jáde ní ilẹ̀ Íjíbítì. A gbọ́ gbogbo ìròyìn yẹn, a gbọ́ iṣẹ́ ìyanu tí o ti ṣe, a gbọ́ ohun tí o ti ṣe nínú ayé wọn. Ṣùgbọ́n nísinsìnyí ó dàbí wípé okùn ti kọ̀ wá sílẹ̀, o ò fẹ́ dá sí wa mọ́, o ò fẹ́ rí tiwa rò mọ́, kò sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tí ogun tí wọ́n là kọjá ló fi jẹ́ pé ó sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì mọ̀ wípé ìwọ olùgbọ́ mi tí òun la ogun kan náà kọjá bí mìíràn, Ọlọ́run ò kúrò lórí ìtẹ́. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́, àwa la ò sin bàbá bí ìtàtijọ́. Ọlọ́run ò kúrò lórí ìtẹ́ o, Ọlọ́run wà lórí ìtẹ́. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run á tú ọ sílẹ̀, Ọlọ́run á gbà ọ́ lọ́wọ́ ogun. Ogun kógun tó bá dìde sí ọ, Ọlọ́run á gbẹ́sẹ̀ lé ogun náà, á tẹ ogun náà mọ́lẹ̀. Nítorí bí Ọlọ́run wá sọ fún Gídíọ́nì pé mo fẹ́ tẹ ogun Mídíánì mọ́lẹ̀, ṣùgbọ́n ìwọ ni mo fẹ́ lò. Òun náà ni mo ṣe sọ fún ìwọ olùgbọ́ mi pé o lè gba ìran rẹ là, o lè gba ìdílé rẹ là, o lè gba ẹbí rẹ là, o lè gba ibi tí o ti ń bọ̀ là. Ó mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, ṣàṣà ni àwọn ilé tí kò sí àwọn òrìṣà tí à ń bọ. Ó lè gba ìdílé rẹ là lọ́wọ́ àwọn òrìṣà tí ìdílé rẹ ń bọ. Bí Gídíọ́nì pàápàá bí ó ti ṣe gba àwọn ará Ísírẹ́lì là, tó gbà wọ́n kúrò lọ́wọ́ ogun Mídíánì, ó lè gba ẹbí rẹ là, ó lè gba ìdílé rẹ là. Ìwọ náà dìde gírí kí o múra kó lè gba ìdílé àti ẹbí rẹ là lọ́wọ́ àwọn ogun tó dìde sí ẹbí rẹ, tó dìde sí ilé rẹ, tó dìde sí orílẹ̀-èdè wa pàápàá. A lè gbogbo wa lè múra gírí, a lè gba orílẹ̀-èdè wa là. We can save our nation. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́, á gba orílẹ̀-èdè wa là ní orúkọ Jésù. Ó bá dáhùn pé Ọlọ́run tó wáyé pé lóòótọ́ ló wà pẹ̀lú mi, wàá fi àmì hàn mí. Ọlọ́run sì fi àmì hàn. Ibẹ̀ yẹn ká là ń lọ lénìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ yànnàná lénìí ni pé o lè gba orílẹ̀-èdè rẹ là, o lè gba ìdílé rẹ là, o lè gba ẹbí rẹ là. Ìwọ obìnrin, ìwọ ọmọbìnrin tí o ti gba Jésù sínú ayé rẹ, tí ọkọ rẹ ò tí ì ní Jésù nínú ayé rẹ, ìwọ pàápàá lè gba ọkọ rẹ là nípa ìwà àti ìṣesí rẹ. O lè pe ọkọ rẹ sí ìrònúpìwàdà kí ó wá yí padà sí Jésù. Ìwọ ọkọ tí o ti fàyè rẹ fún Jésù, tí aya rẹ ò tí ì fàyè rẹ fún Jésù, ìwà rẹ pàápàá ó lè gba aya rẹ là. Ìwọ pàápàá lè gba ara rẹ là. Ẹ̀yin òbí, ẹ lè gba àwọn ọmọ yín là, pàápàá jùlọ ní ayé òde òní tó jẹ́ wípé social media ó ti ba ayé jẹ́, ohun tí ò yẹ kán máa wò náà ń wò. Gẹ́gẹ́ bí òbí, o lè gba ara rẹ là, o lè gba ìdílé rẹ là, o lè gba ẹbí rẹ là. Bí Gídíónì ti gba Ísírẹ́lì là, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà lè gba ilé rẹ là, o lè gba ẹbí rẹ là. Ẹ jẹ́ ká wo àwọn ohun tó máa ń fa ìdíwọ́ ńgbà míì tí kì í jẹ́ kí a lè jí gìrì kí a dìde láti gba ẹbí wa là. A rí nínú Bíbélì, ẹsẹ̀ Bíbélì tí a dárúkọ yẹn, tí a kà yẹn. Ìkíní, ibi tí a ti wá, ẹ̀yà ibi tí a ti wá, ẹ̀yà ibi tí a ti wá. Gídíónì dáhùn pé, ah, ìdílé mi ló kéré jù, Mànásè, àwa la kéré jù.
Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí wa lẹ́ni ẹ́, irú mi, èmi náà ń wá, èmi kọ́, èmi. Wọ́n máa sọ pé èmi, kí ló ṣe jẹ́ ìwọ? Ìwọ náà ni, ìwọ ni, ìwọ náà ni. Èmi, Jésù Ọlọ́run sọ wípé èmi ni tí ń jẹ́ èmi ni, ìwọ, ìwọ náà ni. O ní nǹkan nínú rẹ tí àwọn ènìyàn ń dúró dè tí wọ́n fẹ́ kí ó mú ṣẹ. Ó ní ohun kan nínú rẹ, ó ní agbára kan nínú rẹ, gẹ́gẹ́ bí orin tí mo kọ lẹ́ẹ̀kan pé bí mo tilẹ̀ kéré mo lọ́lọ́run ńláńlá, Ọlọ́run ńláńlá gbé inú rẹ̀. Ẹ́ ó lè wá láti ìdílé tí ó kéré jù, gẹ́gẹ́ bí Gídíónì ti wá láti ìdílé Mànáṣè, ṣùgbọ́n síbẹ̀ kò dá o dúró. Ibi tí o ti wá ò dá o dúró, ibi tí Jésù ti wá kò dá dúró, kò dá Jésù Kristi dúró. Ẹ mọ bí ẹ mọ nǹkan tí ọkùnrin yẹn sọ, Nathaniel, ó ní ìjẹ́, ó ní ṣé ohun rere lè ti Násárẹ́tì jáde wá ni? Ṣé ohun rere lè ti Násárẹ́tì jáde wá ni? Ẹni ẹ wá sọ pé wò, máa bọ̀, máa bọ̀, wá, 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 wá wò ó, ohun rere ti ti Násárẹ́tì jáde wá. Àwọn èèyàn lè máa sọ wípé ṣé ohun rere lè ti ìdílé rẹ jáde wá ni? Ìwọ gangan ni ohun rere náà, ìwọ náà dìde kí o jáde wá. Gẹ́gẹ́ bí Jésù Kristi ti ti Násárẹ́tì jáde wá, tó sì gba gbogbo àgbáyé, tó sì gba gbogbo àgbáyé là, ìwọ náà lè dìde láti gba ìdílé rẹ là, láti gba ẹbí rẹ là, láti gba orílẹ̀-èdè rẹ là. Ibi tó ti ìdílé rẹ kò ní fi ṣe, gẹ́gẹ́ bí ìdílé Gídíónì ò ṣe fi ní ṣiṣẹ́. Ẹ̀yà Mànásè ni ó kéré jù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run gbà á, Ọlọ́run lò ó, Ọlọ́run lò ó, ó lò ó láti gba Ísírẹ́lì là, láti gba Ísírẹ́lì là. Bí mo tilẹ̀ kéré o nínú ẹ̀yà Júdà o, Olùgbàlà màwọn àtìrẹ̀ tó yàn o. Orin tí Gídíónì kọ nìyẹn nígbà tó rí ìṣẹ́gun. Ó sọ wípé bèmí tilẹ̀ kéré o nínú ẹ̀yà Júdà o, Olùgbàlà màwọn àtìrẹ̀ tó yàn o. Ó lè kéré, ẹ̀yà rẹ̀ lè kéré, ṣùgbọ́n Ọlọ́run tó ń gbénú rẹ̀ ò kéré. Hàn, Ọlọ́run ńlá ló ń gbénú rẹ̀, Ọlọ́run kàbìtì, àkùkọ gàgàrà. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Àkùkọ gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Yes, àkùkọ gàgàrà, èmi ní Jésù mi ò bẹ̀rù rẹ. Àkùkọ gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ogun ìdílé gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ogun orílẹ̀-èdè gàgàrà, mi ò ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ogun àdúgbò mi gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ogun ilé bàbá mi gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ogun ilé ọkọ mi gàgàrà, mo ní Jésù mi ò bẹ̀rù rẹ. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Ọlọ́run gàgàrà ló fara wọn Gídíónì. Ó sì sọ fún Gídíónì wípé má bẹ̀rù, mo wà pẹ̀lú rẹ. Ó lè kéré, ó kéré lójú ni, ṣùgbọ́n èmi Ọlọ́run tó tóbi, mò ń gbé inú rẹ. Bíbélì sọ wípé ẹni tó ń gbénú wa ó ju ẹni tó ń gbénú gbogbo ayé lọ. Dìde, fúyà, ja ogun náà, gba ìdílé rẹ là, gba ẹbí rẹ là. Ọlọ́run á sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ìkejì, ipò rẹ nínú ẹbí kò ní fi ṣe. Ipò rẹ nínú ẹbí kò ní fi ṣe. Ìgbà mìíràn pàápàá, Ọlọ́run máa ń fi Bíbélì, gẹ́gẹ́ bí Bíbélì sọ pé ó máa ń fi ohun òpè dààmú ọlọ́gbọ́n. Ó máa ń fi ohun òpè, ó máa fi ń dààmú ọlọ́gbọ́n. Ẹ jẹ́ ká wo ìtàn ti Dáfídì. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ wà lójú ogun o. Ọlọ́run ò lo àwọn ẹ̀gbọ́n ẹ̀ láti ṣẹ́gun Fílístínì, láti ṣẹ́gun Gòláyàtì. Ó sì lọ mú Dáfídì ọmọ kékeré, ó lọ mú wá. Dáfídì sì wá, ó sì ṣẹ́gun Gòláyàtì. So mo wá ń sọ fún ọmọ pé wọ́n náà níjà kò ní fi ṣe bó o ti kéré lọ́jọ́ orí tó. Bó o tilẹ̀ kéré lọ́jọ́ orí, Ọlọ́run tó nílá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó líla, tó líla, ó líla o bàbá o mà líla o, ó tóbi o bàbá o mà tóbi o, ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ o, àfúnni máa ṣèrègùn o, ó tóbi o, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó nílá, ìwọ ló kéré, Ọlọ́run rẹ ò kéré, Ọlọ́run rẹ ò dínkù, nílá lọ́lọ́run rẹ tó ń ṣe ńláńlá. Gẹ́gẹ́ bí ó ti lo Dáfídì láti gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fílístínì, bẹ́ẹ̀ ló máa lò wọ́n náà. Dìde, gba orílẹ̀-èdè rẹ là, gba ẹbí rẹ là, gba ìdílé rẹ là, gba ilé bàbá rẹ là. Ọlọ́run á sì lò ọ́ lórúkọ Jésù. Ọlọ́run á lò ọ́ lórúkọ Jésù. Ìkẹta, ohun tí o ní, má ro ohun tí o ní nígbà mìíràn. Ọlọ́run á wá ohun tí o ní fún ọ tó o fi jàjà náà, gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ nínú Bíbélì. Dáfídì ò ní ohun ìjà kankan o, nítorí Bíbélì sọ wípé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lágbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Ìwọ má wo ohun tí o ní, má wo irinṣẹ́ tó wà lọ́wọ́ rẹ. Kódà nígbà tí Sọ́ọ̀lù tó gbé ẹrù wọnú Dáfídì pé kó gbé wọ̀ kó wá máa lọ sójú ogun, Kò lè gbé ẹrù tó gbé, kò lè gbé wọ̀ nítorí ó tóbi, kò ń ṣe nǹkan tó lè fi jà. Ẹ́ má ro ohun tí o ní. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára wa ni. Olódodo sá wọnú rẹ̀, ó sì yè. O nílò orúkọ Olúwa, o nílò ẹ̀jẹ̀ Jésù, o nílò ọ̀rọ̀ Ọlọ́run. Tí o bá ti ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, wàá jagun, wàá yè, wàá jagun, wàá ṣẹ́gun. Dídé gba orílẹ̀-èdè rẹ là. Jẹ́ kí a gba àwọn àdúrà yìí. Jẹ́ kí a sọ pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní orúkọ rẹ, ó yá dìde nínú agbára rẹ, jà fún mi, jà fún ẹbí mi. Nípasẹ̀ mi, Olúwa dìde nínú ẹbí mi, ó yá jà, gba ilé mi là, gba ẹbí mi là, gba ọmọ mi là, gba ọkọ mi là, gba ìdílé mi là, gba ayé mi là. Olúwa gbà mí là, tọmọtọkọ, tilétilé, tẹbí tará. Olúwa gbà wá là. Bí o ti lo Gídíónì láti gba Ísírẹ́lì, Olúwa lò mí náà láti gba ẹbí mi, láti gba ilé mi, láti gba ẹbí mi. Ó yá lò mí, lò mí, lò mí, lò mí, lò mí, lò mí, lò mí. Jésù Olúwa wa, àmín. Jẹ́ ká tún gba ìkejì yìí. Ǹjẹ́ o mọ̀ wípé Gídíónì lọ sí ogun, ó jà, ó ṣẹ́gun o, ó ṣẹ́gun ogun Mídíánì. Wàá sọ fún Ọlọ́run, sọ pé bàbá mi, bàbá mi o, ogun wo ni ó dìde sí mi? Mo dìde nínú agbára gẹ́gẹ́ bí o ti rán Gídíónì. Èmi náà dìde nínú agbára tí o gbé sínú mi, nítorí akọ̀wé rẹ̀ wípé ẹni tó ń gbénú mi ju ayé lọ, ní orúkọ Jésù. Nítorí pé mo ní Ọlọ́run gàgàrà, mo ní Ọlọ́run nílá, mo ní iná ajónirun. Gbogbo ogun kógun tó dìde sí ayé mi, sí ayé àwọn ọmọ mi, sí ayé ọkọ mi, sí ìdílé mi, sí iṣẹ́ ìránṣẹ́ mi, sí okòwò mi, sí ẹbí mi, sí orílẹ̀-èdè mi, ó yá iná ajónirun jorun jorun jorun, ó yá máa jó, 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 ó yá máa jó. Iná ajónirun, ó yá máa jó, ó yá máa jó, ó yá máa jó. Iná ajónirun, ó yá máa jó, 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 ó yá máa jó. Jésù Olúwa wa, àmín. Jẹ́ ká sáré gba eléyìí sí. Sọ pé bàbá mi, bàbá mi o, bàbá mi, bàbá mi o, níbo ni agbára rẹ wà? Agbára tí ó tó yanjú ogun ayé mi, agbára tí ó tó yanjú ogun ìdílé tí ó lè dojúkọ mí, èyí tó ń dojúkọ mí lọ́wọ́, èyí tí ò tún dojúkọ mí ní ọjọ́ iwájú, ó yá gbé agbára náà wọ̀ mí. Agbára máa bọ̀, agbára máa bọ̀ wá, agbára máa bọ̀, agbára máa bọ̀ wá, agbára máa bọ̀, agbára máa bọ̀, agbára máa bọ̀ wá, agbára máa bọ̀. Irú agbára tí ó gbé wọ Gídíónì tó fi ṣẹ́gun Mídíánì, ó yá wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, agbára gbé wọ̀ mí, agbára gbé wọ̀ mí, agbára gbé wọ̀ mí, agbára gbé wọ̀ mí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lórí ètò Kò Sí Mìmì lénìí nìyẹn. Ó ti gba agbára náà, ìwọ náà ti di Gídíónì ẹ́. Ó yá lọ jà kó ṣẹ́gun, wàá sì ṣẹ́gun náà ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mìmì lénìí nìyẹn. Ibi tí a fi àdàgbà ètò tiẹ̀ ní rọ̀ sí nìyẹn. Bóyá o ní ohun kan àbí òmíràn tí o fẹ́ yànnàná pẹ̀lú mi, private chat mi lórí WhatsApp, o dẹ̀ lè send text message, o lè pè 08038464250. Nígbà tí a tún máa pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ, iná ò ní tán wò ẹ́, owó tó fi ra dátà kò ní wọ́n, wàá máa ní, á sì máa pọ̀ sí. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.